Ìyá máa jìyà lórí ọmọ o, ó jìyà lórí ọmọ. Ìyá máa jìyà lórí ọmọ o, ó jìyà lórí ọmọ. Ẹ bá mi kí màmá mi o. Kúṣẹ́ o, kúṣẹ́ o, kúṣẹ́. Ẹ bá mi kí màmá mi o. Kúṣẹ́ o, kúṣẹ́ o, kúṣẹ́. Ó jìyà lórí ọmọ lọ́pọ̀lọpọ̀. Kúṣẹ́ o, kúṣẹ́ o, kúṣẹ́. Lọ́jọ́ rírí jẹ́ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ gbèmí sùn kọ́. Lọ́jọ́ rí kémi ṣáà ti jẹun, bí ìyá mi ò fún kémi ṣáà ti mú. Ìyá máa ṣe bẹ́bẹ́ olórí ọmọ o, káyé ọmọ lè dára. Òòṣà bí ìyá ò sí rárá, èsì o, òòṣà bí ìyá ò sí o, kò sí rárá. Ẹ bá mi kí màmá mi o. Kúṣẹ́ o, kúṣẹ́ o, kúṣẹ́. Ẹ bá mi kí màmá mi o. Kúṣẹ́ o, kúṣẹ́ o, kúṣẹ́. Ó jìyà lórí ọmọ lọ́pọ̀lọpọ̀. Kúṣẹ́ o, kúṣẹ́ o, kúṣẹ́. Àlọ́ àlọ́ o, àlọ́ àlọ́ o, àlọ́ àlọ́ o, àlọ́ mi dorí ìtàn yìí o. Ìtàn ọ̀rọ̀ ọmọ, ìyà tí ìyá jẹ lórí ọmọ ò ṣe kékeré ò ṣẹ gbọ́. Ìyá ń jẹ gbèsè kọ́mọ lè ṣoríire. Ìyá ò ní fojúkójú kọ́mọ lè sùn ọ̀rọ̀ ọmọ ni.
Kí n má rí wọn, má ti rí wọn lé ní má gbówó mi lọ́wọ́ wọn lónìí. Wọn yá jara àwùká ìyá òṣì játijàti. Wọn máa jẹyàn lówó jẹyàn lówó.
Ọ̀rọ̀
Àbí kí n má rí màmá yẹn lónìí? Àbí kí n má rí wọn.
màmá mo kí ẹ, àfi kó jẹun ọmọ tó bá jiná tán.
Ẹ ó ti ẹ̀dá mo bá yín lé. Ó dẹ́ bí mo ṣe bá yín. Màmá owó mi dà. Kí ni owó kí lẹ̀ ń tẹ́? Màmá owó kí lẹ̀ ń tẹ́ jọ torí Ọlọ́run? Ṣé ẹ fẹ́ jẹ gbá mi run ni? Ṣé ẹ fẹ́ kó bá mi ní? Kí ló ṣẹlẹ̀ gan-an? Láti jọ ọjọ́ yìí tí mo ti ń para, kí ló dé fún mi lọ́wọ́ mi náà?
Mi ní dẹ́ ń gbèsè torí Ọlọ́run, mi ìjẹgbẹ́ ẹ̀hún. Wò ó, tí n bá ti ta gbogbo ọjà tán, màá kú.
Tẹ́ ẹ bá ta ọjà tán, mélòó ló kù lórí gbá yín? Màmá, mélòó ló kù torí Ọlọ́run? Kí ló dé gan-an? Kí ló ṣe gan-an? Kí ni wàhálà yìí gan-an?
Àwọn tó jẹ mí lówó náà ni wọn yìí tí mò ń wó wá.
Àwọn tó jẹ wọ́n jẹ búrẹ́dì láwìn. Dandan ní kẹta láwìn ni. Kí ló dé màmá? Ẹ tó bá dọ̀la àbí kí wọ́n tó bá dọ̀la á tún ku ọ̀la, tó bá di ọ̀la á tún wá ku ọ̀la. Ṣé ni tí má débì ní ọ̀la màmá, tí má débì lọ́la tẹ́ ẹ̀ bá fún mi ní owó mi. Ẹ wò gbogbo nǹkan tẹ́ pàtẹ́ yìí, gbogbo bí bá lẹ́rú má bà kan jẹ́.
Ẹ má màá ti wálẹ̀, màá ti wálẹ̀, màá ti wálẹ̀,
Ó dáa, ẹ̀yin ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má gbogbo kù sílẹ̀.
màá ti wá sílẹ̀.
Kò sẹ́ni.
Màámi, màámi, màámi. Ṣé rántí pé ẹ ti tọjà ó máa yìí tán? Kí ló dé tẹ̀ fò lówó lówó ẹ̀?
Gbẹgbẹ́ mi ẹ sọ́hun. À ń torí àjàjàjà ní kí ni wọ́n ṣe lẹ́kùlé òun. Ro tí ẹ yí ẹ ògbọ́n ò ní làákàyè rárá.
Tẹ́ ṣé bó ṣe pariwo lẹ́yìn lórí ẹ̀, ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn ni?
Bí ó pariwo kọ́rọ̀ tèmi ti dayọ̀ ní kókó, kọ́rọ̀ mi dayọ̀ ní ṣó ti ṣe tán kó wá lọ bá mi kó owó fún ọmọ ọlọ́mọ níléèwé. Ṣẹ́gbọ́n ẹ̀ tó fẹ́ ṣe fanayẹ ṣẹ́kọ́ ní kó má ṣe sáàmù ẹyọ kan tó kù tọmọ mi máa fi ṣe àṣekágbá ìdánwò tí mo máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó yege.
Màámi.
Jọ máa bọ̀ ṣó ti ṣe tọ́jà rẹ ìmọ̀ yìí tó kù ẹ̀ nù yẹn. Máa bọ̀ wá bọ̀ wá gbowó.
Ẹ̀ẹ́n. Ṣé lóòótọ́ ni pé mọ́mì pajú rọ́bà bàtà yẹn nítorí wọ́n jẹ́ woman yẹn lówó?
Ẹ wò, nígbà tí ó máa yẹn dé, mo believe pé màámi ò lówó kankan sílé ni. Wọ́n ti gbà tán pè mí pé kí Olúwa wá lọ kówèé fún ẹ̀gbọ́n ẹ̀ school. Mo ní àà màámi, so ẹ lówó báyìí sínú ilé? Wọ́n ní à torí ọmọ làwọn ṣe ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Pé okay, no problem. Nǹkan tí mo ṣe débi báyìí nìyẹn.
Ọ̀gá, ẹ máa dúpẹ́ tí ìyá yín ò ń ṣe ìyá o, àbíamọ nìyá yín. Èèyàn lè pàdúrú rọ́bẹ̀ yẹn lórí pé kọ́mọ lè rówó sanwó school. Ah, àbíamọ ni o, wọ́n ń ṣàbí òṣì o.
Tọ́ ni.
Yóò ṣe kàsíkó pé
Ẹ wò,
lọ́bẹ̀ ẹ̀ka yín.
Uncle Lékan, mi mọ̀ pé ẹ̀yin náà máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, advice mi ni pé kẹ́ máa bẹ́gbọ́n mi sọ̀rọ̀ kọ́ mo rú ọmọ táwọn ń ṣe. Ṣe understand bẹ́ẹ̀? Because ìyá tó lè ṣerú nǹkan báyìí fún ọmọ ẹ̀, definitely ìyá gidi ni o. Tẹ́ bá wà ń bẹ́ẹ̀ nígbà tí ó máa yẹn embarrass mọ̀ sí mi, àánú abiyamọ máa ṣe yín. Ọlọ́run á jẹ́ kán jèrè wa, á dẹ̀ pè fún wa. Ẹ jọ̀ọ́, ẹ má dojú tì wọ́n.
Ẹ wo, Wọ́n á jèrè yín, àwọn tèmi náà á jèrè mi.
Àmín, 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 àmín o. Gbọ́dọ̀ fẹ́ máa lọ́sìn.
Ah, mo fẹ́ máa lọ náà sí.
O lè rí gbà ní owó eléyìí. Ah, kí ló dé? Lẹ́kàn fẹ́ gbà wọ́n fẹ́ gbà, kí ló dé? Ah, kí ló ṣẹlẹ̀?
Lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ gbèmí sùn kọ́.
Kí ló dé? Kí ló dé everything wà máa kàwé? Kí ló dé?
Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, bí ìyá mi ò jẹun, kémi ṣáà ti jẹun. Bí ìyá mi ò mú, kémi ṣáà ti mú. Ìyá máa ṣe bẹ́bẹ́ olórí ọmọ o, ayé
Ọ̀rẹ́, ọmọ exam yẹn ń dẹ́rù bà mí o.
Kò sí nǹkan kan jọ.
Final year.
Àtọ̀jọ́ tára ayé ti dáyé làwọn kan ti ń ṣe tó ń fi làwọn. Kí ni? Ṣé bá rí ẹ tó ń lọ kíláàsì ní kí ló fi ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ mọ́jà ìgbẹ́ ti ṣú mi rẹ̀ gbogbo.
Ah, ò ní nǹkan ṣe.
Ẹ ní kan ṣe, ó ní kan ṣe, máa parọ́ tán rẹ̀.
Kí lẹ́yìn tó kọ́kọ́ gbà?
Ó ní kankan ṣe. Ó lọ 10 minutes tó padà wá.
Ah, kọ́lọ̀ ṣàánú wa.
Kí ni ẹ?
Máa yá lé mi, máa wọlé mi, ìwọ àìsàn. Máa lọ, máa lọ, máa yá lé mi, oh, máa yá lé mi.
Wo, adániwáyé ti dá wa lọ́hùn. Adániwáyé ti dá wa kálukú pẹ̀lú kádàrá ẹ̀ ni. Ohun tó dẹ́ ẹ, mo mọ̀ pé kò dẹ́ sáyé fún ìyà jẹ. Nǹkan kan tẹ́mi mọ̀ tó dá mi lójú ni pé pẹ̀lú àdúrà àti constant medical check-up, ọ̀rọ̀ yìí máa lójútùú.
Medical check-up. Owó wo ni ìyá mi ò tí ì ná lọ hospital? Lórí kí àìsàn burúkú tó ń ṣe mí kó lè lọ. Gbogbo effort ìyá mi pàbó ló já sí. I am just tired. Mo dàbí liabilities in life ìyá mi ni.
Ẹ̀yin ṣọ́lọ́run wa kú ni. Àbọ́lọ́run sọ fún ẹ pé òun kú lórí ìtẹ́. Ó lè jẹ́ ká dún ní màdúrà. Ṣé ó máa dá wa sáyé láì fàyè ọpẹ́ lẹ̀ ni? Àbó máa gbé wàhálà kò wá láì fàyè ọpẹ́ lẹ̀?
Kí ló bá máa ṣe yọ? Ṣé kí ni mo ṣe gangan fọlọ́? Kí lè ṣe mí? Ṣé èmi nìkan mo wà láyé ni? Tí àìsàn burúkú yìí.
Ẹ ó rọra kó má tún ṣe ọ̀rọ̀ sọ sọ́lọ́hun. Ó rọra kó má tún ṣe ọ̀rọ̀ sọ sọ́lọ́hun.
Ọlọ́run, kí lè ṣe mí? Kí ni mo ṣe gangan?
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù bàbá ti ṣe o.
Ṣé o, ti ṣe o, bàbá ó tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o.
Ó ṣe gbogbo ẹ̀ parí fún mi.
Bẹ́ẹ̀ni,
Bàbá dáadáa ni ní gbogbo ìgbà sí mi.
bẹ́ẹ̀ni màámi.
Ah, mo
Ẹ̀gbọ́n mi.
Bàbá mi àbúrò.
dúpẹ́. Ah, ó kú àṣeyọrí.
Bẹ́ẹ̀ni màámi.
Iṣẹ́ alálùbáríkà lọ́lọ́ bàbá mi tàrí síwájú ẹ̀.
Àmín màámi.
Sátífíkẹ́ẹ̀tì ẹ̀ ò ní gbé sábẹ́ bẹ́ẹ̀dì lágbára Ọlọ́run.
Ẹ́ màámi, kí lẹ pè ń sìn?
Àmín.
Sátífíkẹ́ẹ̀tì ni.
Ẹ má dá lóhùn.
Nǹkan ń ṣe ẹ́, ó jẹ́ kó tẹ̀gbọ́n ẹ̀ kó fi ṣàríkọ́gbọ́n.
Ẹ má dá lóhùn. Ṣé ọ̀rọ̀ ni màámi bẹ́ẹ̀ sọ yẹn?
Wò ó, ìwọ náà fi tẹ̀gbọ́n ẹ̀ ṣàríkọ́gbọ́n kí ìwọ náà lè ṣàṣeyọrí wálé yìí.
Èmi náà máa ṣàṣeyọrí, màámi.
Lágbára Ọlọ́run, ẹ máa ṣàṣeyọrí torí wípé mo jìyà kí n bá lè jọrọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ alẹ́ mi ni mò ń jà fún o. Mo wà yín wáyé, ṣé kí n má ṣe bẹ́ẹ̀ ṣe máa lẹ́kọ̀ọ́ ìwé lásìkò sí ó dẹ̀ ṣe kókó.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, ẹ sanjọ́ fún mi. Lágbára Ọlọ́run, ẹ mórè o.
Àmín.
Torí ẹ mọ̀ pé mò ń jìyà gbèsè gbogbo ẹ̀, òun ni mo fi ṣe gbogbo ẹ̀ tó fi yọrí. Ìwọ náà wá ṣe tiẹ̀ náà láṣeyọrí lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ẹ̀yin náà dẹ̀kẹ́ dẹ̀ máa jọ èmi àtàbúrò mi lórúkọ Jésù. Tí iṣu ọmọ bá jiná màámi, wọ́n ní wá inú sáré.
Àmín Jésù.
Màámi, mo dúpẹ́ gbogbo nǹkan tẹ́ ṣe fún mi. Mo dúpẹ́ gbogbo effort yín lórí mi. I'm really grateful. Mo dẹ̀ máa sanjọ́ fún yín mà.
Ẹ̀gbọ́n mi. Ah, ẹ̀gbọ́n mi, ẹ ti fáyé o.
Wo wo wo, gbé báàgì wọnú.
Màámi, kí ló wà ní tàbá jẹ?
Àbí kí lẹ bá mi mú bọ̀?
Ó yá, kí ló tún béèrè pé kí ló wà lé, kí ni mò ń tà? Èwo ló fẹ́? Ṣé búrẹ́dì àtẹ̀wà àbí rẹ̀sì?
Màámi, bẹ́ẹ̀ àtẹ̀wá yẹn gbogbo fẹ́ jẹ.
Tí mo mọ̀ pé o fẹ́ràn jù náà nìyẹn.
Ẹ tẹ̀ tí gbàgbé ẹ.
Búrẹ́dì àtẹ̀wà, àwọn mọ̀ pé nǹkan tẹ́gbẹ́ ẹ̀ fẹ́ràn nìyẹn.
Ah, màámi.
Mr. Kọ́láwọlé, gbogbo credentials yín láti wọ̀n.
Yes, ma.
A dẹ̀ ti rí pé ẹ̀yin gangan lè wà capable fi ṣẹ́yìn.
Thank you so much, ma.
Ah, in fact, inú mi dùn fún yín.
Thank you so much, ma. And Mo fi ń dá yín lójú pé mi ò ní disappoint yín. Mo dẹ̀ máa make sure pé objective company is my priority, ma.
All right, kò sí problem.
Yes, ma.
Congratulations. Oh, Mr. Kọ́láwọlé.
Máa wọlé mi, ìwọ àìsàn.
Ta ló wà bẹ̀rẹ̀? Mr. Kọ́láwọlé. Ah!
Máa yá lé mi.
Kí ni mo fẹ́ bọ́ lọ́hùn fà? O ò ní believe pé bí màá ṣe pé ṣe wà ní interview tí màá ṣe ń rẹ́rìn sí mi, gbogbo questions tó ń béèrè mo dá lóhùn. You know I came out with a good grade. Ọmọ, everything was just going on smoothly. Bí kíní burúkú tó ṣe bẹ̀rẹ̀ ni.
Ah.
Ojú gbà mí tí you don't know tó bá wọn bí mo ṣe feel. Tó bá rí mo I left there with shame. Gbogbo ẹ̀kọ́ I'm just so tired of all this.
Okay, Sherry, ṣe sùúrù. Sùúrù lọ̀rọ̀ ìgbà. Èyí tó dé mi lójú pé nǹkan tá a bá fẹ́, òun lọ́lọ́run máa bá wa fẹ́. Ṣá calm down, má rò rárá rárá, má jẹ́ kí ìyẹn fàrònú fún ẹ. Títí next week tí mo sọ fún ẹ, ṣé o gbàgbé?
Ah, mi ò mi ìtẹ̀rù kan lọ síbẹ̀ yẹn mọ́. Èyí tó sọ fún mi yẹn tó ní kí n lọ next week yẹn nìkan ni hope mi bí ṣe wáyé. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ó máa bọ́ sí.
Ẹ̀hẹ̀n, ìyẹn ṣe kókó. Just have that positive belief pé wọ́n máa mú ẹ. Kókó yẹn gangan nìyẹn. Bàbá ṣe fẹ́ kó rí, Ọlọ́run máa jẹ́ kó rí bẹ́ẹ̀, okay? Má rò rárá rárá, má tiẹ̀ gbé sọ́kàn. O ti gbọ́? Èmi náà máa wá máa yọjú sí ẹ, is okay?
Ó ṣe gan ọ̀rẹ́, máa update ẹ̀ tó bá yẹ jẹ́ lágbára Ọlọ́run.
Alo alo o, alo alo o, alo alo o, alo mi dorí ìtàn yìí o. Ìtàn ọ̀rọ̀ ọmọ, ìyà tí ìyá jẹ lórí ọmọ ò ṣe kékeré o, ṣẹ́gbọ́. Ìyá ń jẹ gbèsè, kọ́mọ lè ṣoríire. Ìyá ò ní fojú korun, kọ́mọ ó lè sùn. Ọ̀rọ̀ ọmọ ni, ọ̀rọ̀ ọmọ ni. Màmá ni màmá mi o, màmá mo kí ẹ. Àfi kó jẹun ọmọ tó bá jiná tán. Àfi kó jẹun ọmọ o, tó ń jẹ ọmọ bá jiná tán. Kò ní kóró
Hi, baby.
Oh, my sweetheart. How was your day today?
Fine, thank
I missed you. Mami.
Olówó orí mi, pẹ̀lẹ́, súnmọ́ mi, súnmọ́ mi. Báwo ni iṣẹ́ nìyí? Báwo ni everything? Àdúrà ẹ̀ máa máa gbà ní. O ò ní ṣìrìn, o ò ní ṣìjẹ, o ò ní ṣílẹ̀ tẹ̀, irinṣẹ́ ò ní báráyé nínú, iṣẹ́ á máa lọ sókè sí ni o, ò ní rẹ̀yìn láéláé. Ó kárí ọkọ mi, òkú àtàárọ̀.
Kí lẹ́yìn àti ọ̀la kí wá ṣe?
Àwọn bàbá máa ń wo àwọn eléré orí ìtàgé yìí ni.
Ẹ̀yà sí eré orí ìtàgé náà.
Ah, mi fi ṣeré rárá. Wọ́n bá ti gbé tí kọ́kọ́ tàn síbẹ̀ báyìí, mo lè wo látàárọ̀ títí dalẹ́.
Mami, àbúrò mi kọ́ Ìkẹ́lùwà.
Ààyè bó ti sọ pé òun padà lọ sí school.
Oh, that's true. Èmi gan máa pè lórí fóònù.
Ó dáa.
Mami, ó ti rẹ̀ mí, mo ní láti lọ ṣáwà. Má padà bá ẹ̀ sí òsì.
Ó dáa, ó dáa, ó dáa o.
À ń bọ̀.
Ẹ ṣé.
Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, bí ìyá mi ò jẹun, kémi ṣáà ti jẹun. Bí ìyá mi ò mú, kémi
Bàbá dáadáa, o ṣé, o kú àdúrótì mi. Mo dúpẹ́ lórí ọmọ mi Kọ́láwọlé o, tó jẹ́ kó go ẹ̀ kó búyọ. Ògo tó búyọ tí gbogbo ayé fojú rí, má jẹ́ kó mọ̀ mí rẹ́yìn, má jẹ́ kó go ẹ̀ wọlẹ̀, má jẹ́ kó ọmọ aráyé fọwọ́ bà, má jẹ́ kó rí wàhálà, má jẹ́ kí dààmú dé bá. Kò ì tí ì tó, jẹ́ kó túbọ̀ máa bú sí i, kó go ọmọ mi máa bú sí i, kó go ọmọ mi máa bú sí i, kó go ọmọ mi máa bú sí i. Bẹ́ẹ̀ ni kò ṣe, bàbá dáadáa, mo dúpẹ́, o ṣé bàbá dáadáa, Jésù Olúwa wa.
Àánú eléyìí tẹ̀sán gbé wáyé ọ̀rẹ́ tó rí àwọn eléyìí máa ń gbé wá tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣoré lè wọ́n kàn sáré ṣe lánàá, èyí tó kù ni mo rí pé wọn ò lè jẹ ni mo gbé wá. Ó mọ̀ pé kòǹgbà kòǹgbà làwọn èyí tí máa ń gbé wá fún ẹ.
Bẹ́ẹ̀ ẹ̀yìn
Ọ̀họ́. Wọ́n kàn sáré pé léyìí pọ̀ náà ni.
Mọ́mì. Ẹ jọ, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ mí báyìí, màmá?
Ah, oúnjẹ ọbẹ̀ ni.
Ọbẹ̀ wo nìyẹn? Ṣé kò ń ṣọbẹ̀ mi ní kitchen? Àbọ̀bẹ̀ wo?
Mo rí pé ọbẹ̀ yẹn ti kan ìgbà tí máa dé díẹ̀ láàárọ̀ yìí, n bá ní kóun mo bá wọ́ ọmọ ẹ̀ dáadáa kó máa jẹ́.
Ẹ jọ̀ọ́ màmá, kí ló dé tẹ máa ń hùwà bí ẹni tí wọ́n fowó tọ́ báyìí náà? Kí ló dé tẹ máa ń hùwà bí ẹni tí ò ṣiṣẹ́ ajé rí ná? Ọbẹ̀ tí a sè lálẹ́ àná, ẹ wá gbé fún idiot kan. Stop it!
Fílẹ̀ jẹ́ ó máa gbádùn ayé ẹ̀.
Ah! Ó lè ṣe ń jẹ́ lọ. Kí ló máa ń ṣe iná báyìí màmá? Wọn ò fowó torí rárá o. Kí ló dé? Ṣáwọn òbí yín wọn ò tiẹ̀ lówó rí rárá ni? Ẹ mọ́ la owó rárá àti rárá, ẹ kò mọ́ máa ṣe bó ṣe wù yẹn, kò mọ́ máa ṣe jákujàku nínú ilé. Màmá, ẹ ṣọ́ra yín o. Irú ìyá ọkọ wo ti yín torí Ọlọ́run? Ah, irú problem ìyá ọkọ wo lẹ jẹ́ yìí? Ẹ ń fún mi ní headache gan ni ọmọ mi. Ẹ ń sọ mi lórí gan gidi nínú ilé yìí o, mo dẹ̀ ń manage yín ni o, mo ń manage yín ni o. Kẹ́ ẹ mọ̀ ọba ara yín o.
Kí ló ṣẹlẹ̀? Fọlákẹ́, I'm talking to you. Kí ló ṣẹlẹ̀? Mami, kí ló ṣẹlẹ̀ àti Fọlákẹ́?
Ah! Ó pẹ́ kó tó dé kó wá wèrò èmi àti ìyàwó ẹ̀. Sórí kó tó wọlé lánàá, a wo fíìmù kan nínú Africa Magic, bí wọ́n ṣe ń ṣe gẹ́lẹ́, obìnrin tó ṣe eré yẹn gangan, bí ìyàwó ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Òun la wá ń sọ bí báyìí. Kódà tó ó yẹ kí ìyàwó ẹ̀ máa lọ ṣeré, ó mọ àfi bí ẹni pòun gangan ni mò ń wò lánàá, àjọ wò lánàá náà ni.
Ẹ ṣọ́ pé kò sí kankan láàrin àti Fọlákẹ́ tí Fọlákẹ́ pariwo bẹ́ẹ̀ yẹn?
Ah, kò sí nǹkan kan.
Kí ló wá mú tókèlè ń jẹun bí ẹni tó gbọ́jọ́ kú?
Ah, kò gbọ́jọ́ kú, ó gbọ́jọ́ ayé ni, ọjọ́ ayé ló gbà.
Ok, ẹ jẹ́ kí n lọ bá mi lọ.
Ó dáa, má jẹun tiẹ̀, má jẹ, má jẹ.
Ìyá máa jìyà lórí ọmọ o, ó jìyà lórí ọmọ. Ìyá máa jìyà lórí ọmọ o, ó jìyà lórí ọmọ. Ẹ bá mi kí màmá mi o. Kúṣẹ́ o, kúṣẹ́ o, kúṣẹ́. Ẹ bá mi kí màmá mi o. Kúṣẹ́ o,
Kọ́lá, I'm not fine.
ó jìyà lórí ọmọ lọ́pọ̀lọpọ̀.
Kí ló ṣe?
Jọ̀ọ́ má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí. Èmi kàn fẹ́ suggest ni. Ó ṣe jẹ́ ká gbalé síta fún mummy. Àbí irú gbogbo display tó máa ń display nínú ilé yẹn, ó rí bákan bákan náà. Ẹ́ oríṣiríṣi nǹkan náà.
Fọlákẹ́, will you keep quiet? No, Fọlákẹ́, kí ló ń ṣẹlẹ̀ nílé? I don't understand. Ó ní effrontery láti sọ fún mi pé I don't get it. You actually said two things. Number one, kémi wá bí mo ṣe máa gbalé fún mọ́mísí mi. Secondly, and you are talking about pé mọ́mísí mi, òun sọ pé mọ́mísí mi yàwé àbí kí ló ń try láti sọ yẹn?
I didn't say that.
Then you explain better to me.
I did not say that. Mo kàn sọ wípé bọ́n ṣe máa ń display nínú ilé yẹn, ó rí bákan bákan. I mean, kí ni ó ti ń di embarrassment náà táwọn àlejò bá wà around.
Fọlákẹ́, will you just keep quiet? I can see what is going on here. Oh, like mọ́mísí mi. And the most funniest part is, táwọn family, especially tí mọ́mísí ẹ bá wá síbí báyìí, mọ́mísí ẹ máa lò several weeks. Mi ò ní sọ anything, mi ní ṣe kankan. Why tẹ́ pé wá di time tí mọ́mísí mi wá àwa tó ń gbé pẹ̀lú mi ló wá sọ fún mi pé ìbágbépọ̀ ìwà tí mọ́mísí mi ó ti mú òun mú àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Like seriously, I don't understand.
Ìwọ ló ń get kìíní wrong. Ọ̀rọ̀ tá à ń fa yìí kò lè tó yìí náà. A lè fi understanding, a lè fi gbọ́ra wa yé lórí ọ̀rọ̀ yìí. Ah, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀ sọ̀rọ̀. Jọ, ṣé ìgbà tí mummy tèmi wá, ṣé wọ́n ṣe bí mummy tiẹ̀ ṣe ń ṣe yìí ni?
Fọlákẹ́, it's okay. I mean it is okay. I will never allow you talk to my mother anyhow. Kí ni meaning gbogbo nonsense yìí now? And please, I'm begging you tonight and I'm begging you right now. Jẹ́ kí I pretend pé conversation yóò ṣẹlẹ̀. Because I'm seriously hurt. Mi believe pé lè sọ orúkọ bẹ́ẹ̀ jáde. But don't worry.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ infertility ọkọ yín mi mọ̀ pé Ọlọ́run máa tètè ṣe ìyanu bí eléyìí o.
Màámi, ṣé wàá rí sí pé mo ti copy yín sí?
Ẹ́
Èmi náà ti ń bá yín wo fíìmù báyìí sí.
o mọ̀ pé èèyàn máa ń kọ́gbọ́n bẹ̀ gan-an, oríṣiríṣi ọgbọ́n béèyàn ṣe ń lò gbèsè ayé, béèyàn ṣe ń ṣe dáadáa, ìwọ tó dẹ̀ tó ṣe.
Ah, màámi.
Wow, look who is My angel is back.
Gbọ̀n. Ọkọ mi, ọkọ mi,
Ma, ma.
èmi lọ lọ́pẹ́, ẹ ẹ ẹ èmi mà lọ lọ́pẹ́ o, ẹ ẹ ẹ Èmi lọ lọ́pẹ́ kẹ́kẹ́, èmi mà lọ lọ́pẹ́ o.
Eh? Eh?
Ẹ wá wo re bàbá,
Ẹ wá wo ṣẹ́ bàbá láyé wa, ẹ wà lọ́wọ́.
Ọkọ mi, pẹ̀lẹ́, káàbọ̀.
Ẹ ṣe máa. My brother.
Báwo ṣe ń jẹ́ ìkàkọ́ rẹ̀?
I'm fine, everything. Just checking out.
Mo yí kó jìyà ní.
Báwo ni gbogbo nǹkan?
Fine ma, fine ma.
Mo dúpẹ́.
Olúwa ṣe. Èyí tẹ́ bẹ̀rù pé à. Ọmọ mi o, ò lè lọ síbẹ̀ yẹn o, ò lè ṣe gbákẹ́bẹ̀ yẹn ti jìnnà ṣe bó òun náà ní í sìn. Ẹ òun náà láti dé báyìí.
Ọlọ́run ṣeun.
Ṣé kí mo ti bọ́ ọmọ yín jẹ́ ẹ̀rí náà máa pè mí bọ̀dá mi òun ní ìdí òye ṣé máa sọ pé iṣẹ́ rí ń sìn ẹ máa pè pé kí n sẹ́ndì owó sí o, ibi tó wà jìnnà, ibi tó ṣe kíní kan ṣe rí sìn pé ìkọ̀kọ̀ ṣe NYSC ò lè má mi ṣé mi lọ́mọ lọ́mọ lọ sẹ́ẹ̀mù dédé.
Ẹ nítorí pọkùnrin ni wọ, obìnrin ló wù, àyà mi bá máa já. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Bàbá dáadáa.
Wọ́n ní nípa ìfẹ́ olùgbàlà. Kì yóò
Yóò sì bẹ́ẹ̀ ni bàbá yìí.
Ìyàwó yín kọ́?
Ó wà lókè náà.
Ẹ jẹ́ kí n rí wọn, ẹ jẹ́ kí n rí wọn. Ẹni màmá ọkọ wọn ti dé.
Ó jẹ́ tí mi sẹ́yìn tàbí wọ́n bí ìpè ìgbà wo ló máa dé? Ìgbà wo ló máa dé? O ṣáà.
Fọlákẹ́! Òkè ló wà.
Lọ mami.
Mami, you're looking good.
Ibo ni fóònù wa lè wà báyìí?
Bíbá ni mo dẹ̀ fi sí bíbá ìbá ṣe wọlé.
Bọ̀ ó ṣọ̀pọ̀ bọ̀dá ni ṣá.
Kí ló sọ? Ṣé bó mo fi pé tá a fi débí tí mo dẹ̀ fi sórí bíbá, mo dẹ̀ fi sórí báàgì.
Ẹ ṣe gan.
You're welcome.
Mami, ẹ kúlé mà.
Ẹ ọkọ mi, ẹ káàbọ̀.
Mami, ẹ kú.
Ẹ ra. Ó jàre.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọ̀rẹ́ mi náà ń wá fóònù wọn.
Fóònù?
Ẹ a dẹ̀ ti tú gbogbo ilé látàárọ̀ àrí.
Nínú ilé mi, fóònù?
Ẹ kàn pé nọ́mbà fóònù yẹn, ó possible kó wà ní ara àwọn kìíní ibẹ̀ yẹn náà.
Àbí? Call the number now.
Kì í jẹ́ tiẹ̀ pé àti ìrántí látàárọ̀.
Ọmọ kí ni ta lè fẹ́ mú fóònù bíbá?
Má jẹ́ gbà tó wọ kíchìn.
O lè ṣọ́ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ mú.
Mi drop ẹ̀ anywhere tí mo ṣe débi bíbá ni mo fi sí.
Ẹ wo, stop ẹ pé nọ́mbà.
Mo ti ń pè, mo ti ń pè jẹ́ àwọn náà. Ó ti ń ring.
Wọ́n gbàgbé fóònù sí ṣọ́ọ̀bù
Ó ti ń ring.
Ẹni sùúrù, ó ti ń dún. Ó ti ń dún.
I think it's somewhere around here.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Kọ́ wọnú báàgì wọn, inú báàgì tó ti ń jáde.
Ní sùúrù.
Ara ọmọ mi máa yá.
Àlàáfíà ọ̀dẹ bá.
Kò sí nǹkan kan tó máa ṣe mí.
Nǹkan kan ò ní ṣe yín.
Má gbè.
Àmọ́ àwọn kan fi kan gbà kan lásán ni torí àwa ò gbọ́dọ̀ gba nǹkan.
Mami, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ bọ́ lọ́n fà? Àfi ká gbà fọ́lọ́run ni.
Bọ́lá ò ṣe fẹ́.
Bẹ́ẹ̀ ni, mami. Tí mami, ẹ má sùn pé ká ṣàgbà fọ́lọ́run, ká mọ̀ pé yọ lọ́run. Ẹ mọ̀ pé mi ò lókè mi lè yọ mi. Ìjọ tó wọ́n lọ́ mami.
Àlọ́ àlọ́ o. Àlọ́ àlọ́ o, àlọ́ mi dorí ìtàn yìí o. Ìtàn ọ̀rọ̀ ọmọ.
Wọ́n kọlẹ̀kùn o, Fọlákẹ́.
Ọmọ ò ṣe kékeré o, ṣẹ́gbọ́. Ìyá ń jẹ gbèsè. Ọmọ lè ṣòrí.
Ojú yìí máa ń
Ah, mọ́mì, ẹ rọra mà.
Ṣé dáadáa ni?
Bẹ́ẹ̀ni mà.
Adúgbò mà.
Ẹ bá mi re.
Mọ́mì, kí ni nǹkan tẹ́ ń ṣe?
Mò ń jẹun ni.
Ẹjọ́ ìgbà tí mo tiẹ̀ ń kọjá lọ lẹ́ẹ̀kan mi mà tiẹ̀ bójú wọlé. Mọ́mì, kí ni nǹkan tẹ́ ń jẹ?
Ẹ̀bà tó mi ni.
Ẹ̀bà tó mi. Mọ́mì, ṣé kò sí ọbẹ̀ nínú pọ́ọ̀tù ní tẹ́ fi ń fẹ́ bàjẹ́ òun?
Ohun tó wù mí jẹ ni mò ń jẹ.
Bó ṣe wù yín lẹ ṣe ń jẹ. Pé lè yóò nọ́mà náà, nǹkan tẹ́ ń jẹ yóò nọ́mà.
Kí ló dé? Ayé ń ṣe irú ẹ̀jọ̀.
Ayé ń fomi jẹ̀bà.
Bẹ́ẹ̀ ni, ohun tó bá wùyàn lèèyàn ń ṣe lórùlé èèyàn.
Ẹ wò, ẹ mọ̀ nǹkan mọ́ mi, ẹ jọ̀ọ́ tó yọ náà. Ẹ bóyá kẹ́ lọ jẹ oúnjẹ yìí ní dining. Ẹ lọ jẹ lórí dining table.
Ibà yìí la kò ṣe ń tọrọ rè tẹ̀. Tó bá jẹ́ àwọn ọ̀rẹ́ wa tó wà lábúrọ̀dù lọ wá tó máa ń fojú rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ yẹn, báwo lójú ṣe máa tiẹ̀ sí tó ná?
Ó lágbára o.
Kò sí wàhálà, ẹ̀yin ọ̀rẹ́ mi. Ọlọ́run kọ́ mi mọ̀ ṣe. Tó tiẹ̀ wá wọ́ọ̀sì jù ni pé orúkọ ẹ̀ làbùkí yẹn wá ń darúkọ.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ kọ́ yín náà. Ẹ̀gbọ́n mi ò gbé kọ́ ọ.
Ó já wèrè ni, ó ṣí èrè ni. Mo lè wọ ẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì látàrọ̀. Mo ní ká bàtà ní lẹ́nu òun pariwo fẹ́ pẹ̀gbọ́ ẹ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ wọn fẹ́ pẹ̀. Ó rò pé gbọ́ ẹ̀ lórí ilé. Náà màmá ẹ rò pé ọmọ yín lórí ilé. Ẹ ti gbà yí pé ìyàwó ẹ̀ ni mo jẹ́ ni. Èmi ni mo nílé nìyẹn automatically. Ṣé ti gbọ́? Kò ń ṣe ẹ̀yin lẹ́nilẹ̀. Èmi ni mo nílé because I am his wife.
Ẹ jẹ́ kí yẹ kó wọnú ọpọlọ yín lọ. Èmi ni mo nílẹ̀, nǹkan tí mo bá dẹ̀ fẹ́ nínú ilé òun lọ fẹ́ kẹ́.
Ìyàwó mi, ó rántí pàbúrò ọkọ ẹ̀ lẹ́ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, ìyá ọkọ ẹ̀ for that matter.
Bẹ́ẹ̀ni sọ. Ah, when I'm talking you keep quiet. Ọmọ rẹ lọ́mọ yọ.
Ọmọ àlè
Àbọ̀lọ́ ìfúnkú lẹ́lẹ́yìn ni. Kí ló bá ṣe?
Mami, èyí ẹ̀gbọ́n kan tó sọ ni.
Ṣé nǹkan ò ṣe jẹ́ agbẹ́rù wa rọrùn ká máa lọ.
Màmá, kí ló ṣàyìn náà? Ó ẹ ti lẹ́nu sí àti sọ̀rọ̀ àbí? Orí yìí ti pẹ́ sí. Àwítọ́ ẹ máa ṣe gọ́ngọ̀gọ́, ẹ máa ṣe kàtìkàtì kiri inú ilé. Ẹ wá mẹ́nu sí ẹ yà ẹ kalẹ̀ bí ẹnu ọ̀bọ. Ẹ wọ́n lọ ṣì. Ọmọ ìyá ọmọ àlè ìyá ìyá sí lórí. Ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ jẹ́ kí orí yín pé papọ̀ kẹ́ ẹ rọ respect ara yín mo ṣe rán sọ yìí o. Tẹ́ẹ̀bà kí n forí ẹ̀mẹ́ kiri gbá wọn.
Ẹ wo àlọ́bì kọ̀ọ̀kan, ẹ̀gbọ́n mi màdé ká tó kúrò bíbá, àlọ́bì kọ̀ọ̀kan kó lè fọwọ́ ralẹ̀ fún wa náà.
Mo ṣe confirm sí ni pé ọmọ àlè ni ẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mò ń dáàtú ẹ̀ ní bóyá ọmọ àlè ní àbọ̀ ọmọ àlè kọ́ bọ́. Mo ṣe confirm, kò ń ṣe ìyá ẹ̀, kò ń ṣe bàbá ẹ̀ náà bí ẹ fún àwọn gan wọn ò lè sọ pé bàbá ẹ̀ náà bí ẹ fún ẹ̀yin gan ẹ̀ lè sọ pé bàbá ọmọ ìlẹ̀bí fún ọmọ àlè ni, ọmọ àlè, ọmọ játijàti ni ẹ. Ẹgbẹ́ ẹ̀ tó ń pariwo, tó ń fò sókè, tó ń fò lórí yẹn, òun gan ló ní kí n lé yín bọ́ta. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹlẹ́nu pẹ́ẹ́pẹ́ bí ẹnu pẹ́pẹ́yẹ ó kẹ́lẹ̀.
Ẹ má.
Ó kẹ́lẹ̀.
Má. Ọkọ̀ wo ló wá fẹ́ gbé wọn báyìí?
Ìwọ ọmọbìnrin yìí, ó dẹ̀ rántí ibi tí wọ́n pẹ̀lú ẹ̀gbọ́n mi ti bẹ̀rẹ̀ o.
Ṣé nǹkan ò ṣe ẹ́?
Ẹ wo, ẹ máa lọ, ẹ máa lọ, Ọlọ́run nígbàjẹ́ lẹ́nu yín. Ẹ gbé dandan kọ́ ni kẹ́ ẹ wọ ẹ wù ẹ wù ẹ bá kò rí ibú.
Ó ní kò fẹ́ mi sílẹ̀, ó yà wèrè.
Ẹ ọ̀rọ̀ pé mo ya wèrè kọ́ o, èyí ẹ pẹ́tẹ́ o, bó ṣe wà èmi náà ti bínú o, mo ti bínú ẹjọ́ tó lọ́ọ́ ẹ̀ka jáde.
Màmá, ẹ máa rọra o.
Ah, kí ni màmá ṣé kí n bá yín gbé àbẹ́ gbé fúnra yín?
Màámi, ṣíṣe ẹ̀yin náà dẹ̀ gbàgbọ́ pé Bọ̀dá Kọ́lá lè pa fún wọn nítorí tiwa? Wọn ò lè pa fún wọn.
Ó dà, kí ló dé tá à ń pe fóònù ẹ̀ tó lóun pè tó ń sọ pé switch off?
Òṣì ni ó tọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, màmá tó jìyà pọ̀ lórí rẹ̀, tó wá dìgbà tó yẹ kó jẹun ọmọ, tó kẹ̀yìn sí, tó kẹ̀yìn sí.
Àwọn wo ni ẹ? Kí ló dé? Kí ló dé?
Mami, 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 yes! Mo ti kú. Mami, mami, ẹ̀wẹ̀ wojú mi, wojú mi. Mami, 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 mami.
Madam, from our test that I carry out, a rí pé mummy ní internal bleeding and a ní láti tètè fún wọn ní first aid, so ó máa cost yín ní 500,000.
Jẹ́ ẹlẹ́lẹ́ pé.
500,000.
Ah, dókítà mo ní bàtí mi. Ẹ wo, mi ò léyìn òkòkò lẹ́yìn Ọlọ́run àti bàbá.
Owó yẹn dẹ̀ wà very urgent láti tètè fún wọn ní ìlera tó péye.
Ah, ah, dókítà, ẹ wo. Ṣé ẹ máa treat màmí lọ? Ẹni ọmọ tí bá rí mo máa kó wá. Kí ló jáde 30,000, ẹ jẹ́ bàbá mi treat wọn, ẹ jọ̀ọ́ torí tọ́lọ̀. Mo ń bọ̀. Sorry.
Ah, uncle, ẹ káàsán.
Ẹ káàsán. Mo ti rí nọ́ọ̀sì ń tàn sìn, wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wa wípé mo ti free láti máa gbá àbúrò mi lọlé. Wọ́n ní ẹ ti discharge wa.
Okay.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. So a ti free láti máa lọ báyìí àbí?
Ẹ free.
Okay.
Very urgent.
A jẹ́ pé tí kò bá rí 500,000 yẹn, ó possible kí ìyá yẹn bá lọ bẹ́ẹ̀.
A ní láti tètè operate wọn because internal bleeding yẹn, tí a bá tètè mójútó, a lè lose ìyá yẹn.
Doctor, ẹ jọ̀ọ́, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Màá take care bí yẹn.
Okay.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi go ahead pẹ̀lú treatment yẹn. Ẹ dẹ̀ make sure pé ìyá yẹn wà okay. Èmi á lọ sìn, so màá padà wá rí yín. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, màá take care bí yẹn, ṣé gbọ́?
Ẹ ṣé gan uncle.
All right, thank you.
Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú wọn.
Kí ló ṣẹlẹ̀?
Tí ẹ ká sọ, ẹ ká sọ, ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n mi mo béèrè.
Ẹ káàsán. Kò sẹ́gbọ̀n yín lé, kò sẹ́gbọ̀n yín lé, ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n lọ, ayé yín ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ní ríru tèmi, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́.
Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ wo ayé tọ̀dọ̀ yín náà ní bàjẹ́. Sẹ́yìn náà ti rádọ́rùn bọ̀ rí? Ẹ jọ̀ọ́ torí ọ̀nà èmi ò láàárọ̀ ẹ má yẹ wọ́n pẹ́ mi. Wọ́n fi kú lèmi náà tẹ̀ bá wọ̀ mí báyìí. Ẹ má Ó tán báyìí ní sìn.
Àǹtí mi, ìyàwó mi sọ.
Ẹ má kọjá bí sẹ́.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n mi mo fẹ́ rí.
Bọ̀dẹ́ ẹ̀, ó ti travel out of the country.
Okay, fine. Ẹ jọ̀ọ́ nítorí tó lọ. Ìyá yín, àmì ìyá ọkọ yín, ó wà lọ́sípítù. I need ₦500,000 fún treatment wọn. Reason yẹn tí mo ṣe wá bá yín pé kékeré kẹjọ kẹrọ mi lọ́wọ́, ẹ má yẹ kí ìyá mi kú, ẹ jọ̀ọ́ nítorí tó lọ.
Okele, ǹjẹ́ o wà ń bíbà lọ́jọ́ kìíní àná nígbà tí mo sọ pé ọmọ àlè lọ́mọ ẹ̀?
Ẹ mú wa ń bẹ́ mà, gbogbo ẹ̀ mú gbọ́ mà.
Now, ṣé ìwọ náà ṣé o lè testify sí pé ọmọ àlè?
It's a stupid bastard, ọmọ àlè gidi ni.
Wo anything tẹ́ ẹ bá pè mí, mo accept ẹ pè mí lórúkọ tó bá ẹ ṣáà fẹ́ mi lówó owó 500.
Ẹ wá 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 wá, ṣé o gbádùn ṣá?
Bí èmi náà ṣe sọ pé ikú ẹ̀mí ò láàárọ̀, mo sọ pé mo sọ fún pé mi ò láàárọ̀, mo sọ fún pé mi ò láàárọ̀. Ìbò ti ṣe.
Ìwọ, mo fún ẹ ní one minute, one minute, tí guy yóò bá jáde kúrò nínú bíbá, ikú ni.
Bàbá ni ó dá ìta ìyàwó kí ẹ bàbá ìta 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 sọ pé ìta ìgbé àná, mo sọ pé àkọ́dọ̀ rọ̀ dáadáa.
Ìyàwó mi, ìjọba ṣe bẹ́ẹ̀ yẹ ìyàwó mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́, ẹ bá mi bẹ̀. Yé yé yé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó sì di bí ike lọ́mọ.
Tó nígbà tó yẹ kó jẹun ọmọ tó kẹ̀yìn sí, tó kẹ̀yìn sí. Ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú wọn, ó ṣí ọ̀tọ̀ mọ̀nà pa.
Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, ó ṣì ní ó tọmọ náà pa. Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, ó ṣì ní ó.
Hello, sir. Yeah, good morning, sir. I'm fine, sir. I'm fine, sir. Ah, iṣẹ́ tí ń lọ lórí ẹ̀, sir. In fact, àwọn boys mi wà bẹ̀, wọ́n ń ṣe iṣẹ́ lọ as planned and as discussed la ṣe ń ṣe lọ. Sir, kí lẹ wí, sir? Withdraw àbí kí lẹ sọ ń sìn, sir? Sir, mi ò gbọ́ nǹkan tẹ̀ sọ. Sir, ó dà pé ẹ understand nǹkan tí mo bá yín sọ, sir. Àní àwọn boys mi ti ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀. As in fact, gbogbo as in, ẹ hold on, sir, 70% owó tèmi mo ti fi sínú ẹ̀, sir. Like 25 million mo ń sọ̀rọ̀ nípa ẹ̀. And nǹkan tẹ́ bá ẹ hold on, sir, ẹ má bínú, sir. Nǹkan tẹ́ bá mi sọ, ẹ̀yin lẹ sọ fún mi pé kí n máa bá iṣẹ́ lọ, pé tí bá ti bá iṣẹ́ dé ibì kan. Sir, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mo bá yín sọ, sir? Ṣé ẹ̀ ń gbọ́ sí, sir? Ẹ lè withdraw, sir. Because mo ti fowó mi, mo ti 25 million owó mi ti wà lẹ́, mo ti ń báṣẹ́ lọ, sir. Hello? Hello, sir. Ha, má ní ikọ́ ti sà. Hey, ẹ lè withdraw sí iṣẹ́. Ah, gbèsè lélẹ́yìí, gbèsè, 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 gbèsè. Hey, gbèsè dé.
Mọ́mì, ẹ pẹ̀lẹ́ mà. Báwo lè lára yín? Mọ́mì, ẹ dúpẹ́ lọ́wọ́ arákùnrin, wọ́n ti clear bill yín.
Pẹ̀lẹ́.
Àti ẹ dúpẹ́ lọ́wọ́ arákùnrin, wọ́n ti clear bill mọ́mì.
Ọkọ ìṣe ìṣe gan, ìṣe gan, Ọlọ́run ìṣe ìṣe ilé ilé mami.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Kò tọ́pẹ́.
Ìwé máa jọ wọn lágbára Ọlọ́run kò ní gbà yín lọ́wọ́ wa lórúkọ Jésù. Dókítà, ẹ wá wo màmí. Dókítà, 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 ẹ wo màmí.
Báwo lẹ ṣe ń yín báyìí?
Níbo ni màá ti bẹ̀rẹ̀? Ẹ kí lẹni màmí ṣe? Màmí ṣe kí ni? Màmí láyé, màmí ò lè kú màmí. Ike Olúwa màá ní ẹwọ ẹ̀gbọ́n mi sí inú ẹ̀gbọ́n mi bọ̀. Màmí, àyè tàbí tí màmí mo ní màá ti bẹ̀rẹ̀. Màmí, dókítà, dókítà.
Má ṣe o.
Kàkà kílẹ̀ kú ilẹ̀ ni ó tẹ̀.
Tó nígbà tó yẹ kó jẹun ọmọ tó kẹ̀yìn sí, tó kẹ̀yìn sí. Ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú wọn, ó ṣí ọ̀tọ̀ mọ̀nà pa.
Kọ́lá, Kọ́lá,
Ìyá rẹ̀ lójú o.
Mo ti kọ́, mo ti kọ́ tán bọ̀, mo ti ṣètò dé. Kí ni kí ló ṣe tó fi ìyẹn kọ́mọ bẹ́ẹ̀ sọ jàre? Ṣó ti kọ lẹ́tà wà bó ti kọ́?
Kọ́, mo ti kọ́ tán.
Ṣé o pé mi kọ́ tèmi wá láti lè mo kọ́ kún báyìí? Tó àwọn máa fi kà báyìí, wọ́n lè ká tán wọn. Tó bá ti déwájú, má gbọ́n gbogbo oṣù tó máa ń gbọ́n, má bẹ̀rù ẹ̀. Mo fún lẹ́tà báyìí pé gbà, ọ̀gá mi ṣiṣẹ́ mọ́. Torí mi máa lè ju débẹ̀ ní kóun náà lè ju débẹ̀. Ṣùgbọ́n tó bá rí pé òun rẹ̀ ní tèmi lè ju, àmà kò lè ju débẹ̀. Ṣe ti gbọ́? Bá mi lọ́fíìsì sínsìn ṣùgbọ́n.
Kí ni reason tó ṣe fẹ́ resign kúrò ní organization wa?
Ọ̀gá, èmi náà mọ̀ pé mo ti try láti bí oṣù 2 sí 3 ń sìn. Ẹ rí salary wa san fún wa. Èèyàn dẹ̀ tún ní sùúrù, àmọ́ èmi ò rò pé èmi lè ní sùúrù mọ́ sà. Èmi fẹ́ máa lọ, èmi bínú ni.
And kí ló wà nínú lẹ́tà tí wọ́n?
Same thing sir.
Same thing. Ṣé nítorí pé mi ò rí owó oṣù bíi oṣù 2 àbí oṣù 3 san fún yín lè ṣe mú resignation letter tẹ́yìn méjèèjì kò knife tẹ́ kọ resignation letter, fẹ́ resign at the same time?
No, rárá ọ̀gá o, èmi ò ṣe wá rò bẹ́ẹ̀, àmọ́ èmi kàn fi hàn pé bóyá kémi lọ, màá ríṣẹ́ mi ó sure, but ẹ bá wá rò pé everything ti gather, ó ti wà okay, ẹ lè pè mí padà, màá padà wá ṣiṣẹ́ fún yín. Tó bá ti wà, kí ló wà níbẹ̀, màá padà wá. Ṣó yé yín ọ̀gá? Ẹ má bínú.
Ṣé Eldon, ẹ ti gbàgbé objective organization wa ni? We will always stand firm regardless of any situation tó bá wà pẹ̀lú wa. Kakọ̀ gbà pé trial time wa lélẹ̀, and I'm very very sure pé within a short period of time a máa pick up padà. Mo feel pé time tẹ kẹ́yìn méjì decide pé fẹ́ resign from the organization, mo mọ̀ pé fine, you guys have been working vigorously and you guys have been working fine, and tí wọ́n fẹ́ sọ salary yín padà, bá fẹ́ sọ gbogbo salary yín fún yín, mo máa fi incentive sí pé no, just to compensate you guys. So mi ò feel pé ẹ kẹ́ resign at this time. It is wrong, it is a wrong move.
Ọ̀gá, ó dáa, àdúrà tèmi gbà ní tó bá ṣàtìdá ìyẹn pè mí, á padà wá. Ọ̀gá, ó dàbọ̀.
Kọ́láwọlé, kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé? Honestly, mi ò understand. Ah, gbogbo ẹ̀ kàn dry ni. Kí ló dé tíyàn mú nínú ilé tó tó yìí? Ah, gbogbo ẹnu gbẹ, gbogbo ilẹ̀ gbẹ, ah, gbogbo ìta gbẹ, gbogbo inú ilé gbẹ. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, ṣógun láyé ni? Kò sówó, owó gan ò flow. Ah, ó di pé tá a bá fẹ́ jẹun nínú ilé ìsìn, ká máa fọwọ́ yún rí, ká máa ṣe nǹkan, òun ò tiẹ̀ wá rúwó kankan drop sílẹ̀ mọ́. Ṣó wọ́ọ̀sì fún ẹ dé level yẹn ni? Kò má ní owó tó lè fi sílẹ̀ sínú ilé ká lè fi jẹun. Gbogbo ìgbà bẹ́ẹ̀ wọ́n máa tẹ́wọ́ pẹpẹpẹpẹ bí oníbàárà ni. Ah, èmi nìkan ni mò ń náwó ni mò ń nára. Ah, wo ọ̀gbẹ́ni, kí nìkan tó ń ṣẹlẹ̀ gangan? Kí ni kókó? Ah, Nàìjíríà gan tí recession ti mú kò lè tó yìí.
Fọlákẹ́, ṣé o ní human feelings at all? Fọlákẹ́, are you alright? Ṣé etí ẹ̀ di ni àbójú ẹ̀ fọ́? Ó wọ ní olè kó wọ ẹnu ọkọ. Ó mọ situation tí mo wà at the moment. Ó dẹ̀ yìí ní animal effrontery láti walk right in front of me. Mo sọ fún pé o ní ìdówó láti fi ṣe nǹkan. Ó mọ gbogbo investment mo ní ilé ta wà at this moment tí mo fi yáwó bank. Bank ti fún mi náà ti mi tán. If I don't pay that money within a stipulated time, wọ́n máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. And all my investments, my businesses, all of them, wọ́n ti jọ, they are just down.
O wá ní gut, o ní animal infantry, you are telling me pé o fẹ́ ra gbọ́n ṣọ́ọ̀ṣì ṣépè fún ẹni, ṣọ́ọ̀ṣì pátí ṣépè fún ẹni.
Ọ̀gbẹ́ni dá padà jáde, wo lò ṣe orí burúkú gan pàápàá. Ah, ó dẹ̀ ń yọ sí mi lára lẹ́yọ̀ kọ̀ọ̀kan, mo dẹ̀ ń wẹ̀ látàrọ̀, èwo lò ṣì gan? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ pàápàá? Ṣó gbádùn ṣá?
Ṣé o realize pé Kọ́láwọlé ló ń bá sọ̀rọ̀?
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ forúkọ tó dá yẹn. Kọ́lá wọlé òṣìwò. Ó máa rí ọlá kọ̀ọ̀kan kó wọlé mọ̀. Òṣì ló dẹ̀ ń kó wọlé sí. Òṣì ránù ratamọ́ra yòó ló dẹ̀ ń kó kiri ń sè. Orúkọ òṣì tó tiẹ̀ níyẹn, ó máa ń jẹ́ lójú gan. Ẹni small ti bàbá rẹ̀ sọ pé èmi kọ́ lọ́wọ́, èmi kọ́ lọ́wọ́, èmi kọ́ lọ́wọ́. Ó yá wèrè, wọ́n lè forúkọ ẹ̀ gbowó báǹkì, àbí mo lè forúkọ ẹ̀ sanwó NEPA. Ó rẹ̀ sọ bẹ́ẹ̀ ni pé wọ́n lè morúkọ ẹ̀ dẹ́mbàsì kan fún yàn visa ń bẹ̀. Ó jọ ẹ lójú gan gidi gan ni o. Ó proud ju èjì ẹ lọ. Ah, àwọn olówó ẹgbẹ́, àwọn tó lówó jù ẹ lọ, àwọn bàbá àsàlẹ̀ tó wà níta gan, wọn gbọ́dọ̀ máa ga lórí orúkọ lásán lásán. O ò ní nǹkan kan, ò lówó, ò jẹ́ nǹkan kan, ò já mọ́yàn, ò ń ṣe star, ò ń ṣe nǹkan kan, ò dẹ̀ ń pariwo èmi kọ́ láwọn. Àwọn celebrity gan wọn gara tó, èwo ló ṣe orí burúkú gan. Ọ̀gbẹ́ni, owó lèmi nídìí, kó wá owó fún mi. Owó, owó, owó ni kókó. Lẹ́yìn owó, owó náà ló tún kàn. Ah, owó ló ṣì gan pàápàá. Wá owó wá fún èmi o, owó lèmi mọ́ o. Lẹ́yìn owó, owó tún ni. Ṣó ti yẹ? Anything ò matter sí mi nínú life yìí, owó nìkan ló matter sí mi. Ẹni tí ò bá lè lo, ẹni tí ò bá lówó, mi ò lè bá ṣe pọ̀. Mi ò lè bá fún àtó tiẹ̀ tí ń rùn sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta tí ò lówó.
So kílẹ̀ bẹ́ẹ̀.
Baby, níbo ló lọ?
Àdúró, ṣé òun gbọ́ sí ni àbó òun kọ̀ sí? Ó tún sì lẹ́nu láti pe sweetheart. Jọ, kí ni nǹkan tó sweet mọ́ nínú gbogbo nǹkan tó wà nílẹ̀? Ìwọ fúnra ẹ̀ gan ò sweet mọ́, ó ti bitter. Ò dá mọ́, ò ṣe é rí. Ṣé o ò wo rẹ nínú mirror ni kò rí bó ṣe rí rádaràda ni? Ah, ò dá mọ́ o. Àṣé ó máa ń ṣe nǹkan gidi láyé èèyàn. Téèyàn ò bá lówó náà ṣẹ̀ máa wá rí bó ṣe burẹ́wà sí. Látijọ́ tí mo ti ń bá ẹgbẹ́ wa láì mímọ̀ kó ọ́gì. Ọlọ́wọ̀n bá ń gbọ́. Ẹnujọ́ mẹ́ta tí gbogbo rádaràda ìjọ ṣe láàánú, mo ṣẹ̀ wá mọ̀ wípé o ugly jùnà kí lọ. O ò dá mọ́ rárá. Ọlọ́run kò ṣe pé mò ń parọ́ tó ẹ̀ àbí bóyá mo fi ń bẹ̀ ẹnu jẹ́. O ò dá mọ́, o ti worst lọ́mọkùnrin. Orí rádaràda, orí ráhùn ràhùn, orí wúruwúru dàbí iṣu ewùrà. Iṣu ewùrà gan ó sì dájú ẹ lọ. Torí téèyàn bá jẹ, ó sì máa taste dáadáa lẹ́nu. Bó ṣe wà yìí, èèyàn gbọ́dọ̀ taste ẹ̀, ó máa kán lẹ́nu ni.
Fọlákẹ́, jọ̀wọ́ fi mí lẹ̀, ó látẹ̀yìnwá. Please don't leave me like this.
Wo wo wo, ọlọ́gbẹ́ni, má jẹ́ ká jọ tanra wa. Love ti kú tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Wo owó Titanic nígbà tó jáde ńgbà yẹn ni. Ó wo àbọ̀ wò. Ó ti kú bí ship yẹn ṣe sink ní love ti sink pẹ̀lú ẹ̀. Gbogbo eléyìí tá à ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta, àkàntanra wa ni. Ṣó ti yẹ? Owó ló ń pè ní love. Owó, money is love. Without money there is no love. Sórí èmi bí mo ṣe wà, ẹyẹlé ni mí. Èmi máa bónílé jẹ, máa bónílé mu. Àmọ́ tó bá di ọjọ́ kú onílé, my dear, mo máa gbé rọ́ ni. Ṣó ti yẹ? Mo máa kánlẹ̀ straight ni. Gẹ́gẹ́ bí mo yẹn ń ṣe, èmi ń lọ ń tèmi. Mi ò lè wà kú, mi lè wà kú, mi ò lè kú sínú ọ̀run.
Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú wọn, ó ṣí ọ̀tọ̀mọ̀nà
Fọlákẹ́, má fi mí lẹ̀ báyìí, I love you so much. Fọlákẹ́, don't leave me.
tó mọ̀yà rẹ̀ lójú wọn, ó ṣí ọ̀tọ̀mọ̀nà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, màmá tó jìyà pọ̀ lórí rẹ̀, tó nígbà tó yẹ kó jẹun ọmọ tó kẹ̀yìn sí, tó kẹ̀yìn sí.
Hello? Hello, Lẹ́kọ̀ọ́.
Ọmọ tó mọ̀yà lójú wọn, ó ṣí
Fọlákẹ́ ti fi mí sílẹ̀. Fọlákẹ́ ti fi mí sílẹ̀, èmi nìkan ló kù. I have nobody else.
Kí ni nǹkan tẹ́ fà tó le tó yẹn?
Ọmọ tó mọ̀yá rẹ̀ lójú o, ó ṣí ó tọmọ
Mo wà ní ilé ni mo wà lẹ́kọ̀ọ́. Àwọn ayé mi báyìí.
Ó wà nílé rẹ̀, okay.
náà pa.
Má worry, má ro, má ro, just give me a few minutes. Màá dọ́dọ̀ ẹ̀.
Ọmọ tó mọ̀yá rẹ̀ lójú o, òṣì ni ó tọmọ náà pa.
Alright. Olùṣọ́nṣọ́ ọ̀nà fihàn kan lọ́wọ́.
So tí wọ́n bá ti ṣetán, wọ́n máa wá bá wọ. But pending the time tí wọ́n máa fi máa yanjú pẹ̀lú wọn, jẹ́ kí èmi sáré lọ síbi tí mo fẹ́ lọ, kí n lọ meet up pẹ̀lú appointment yẹn, kí n má tún lose yẹn. So in one hour, màá padà wá gbé ẹ. By that time, ó jẹ́ kí ìwọ náà ti ṣetán pẹ̀lú pastor.
Ó ṣàní pẹ́.
Ah, no, no, mi ò lè pẹ́, má worry.
Ókè sáré lọ. Ó ṣe. Kò lọ. Ẹ rà sá. Àlàáfíà sá. Ó ṣẹ̀ṣẹ̀ kúrò níbàyí láìpẹ́ ni. Ó sọ pé òun fẹ́ lọ bìkan pé òun ò ní pẹ́ dé.
Ah, ok. Ẹ wúlẹ̀ jẹ́ gbàdúrà.
Yes sir.
Jehovah, Jésù Kristi, Holy Michael, Bàbá wa àti Ọlọ́run wa. Ah, èlò. A fa ọmọ yín síwájú yín lẹ́nu. Bọ́dà Kọ́láwọlé, Ọlọ́run ọba, ẹ gbàkóso. Gbogbo nǹkan tí wọ́n ti ń dojúkọ, èlò. Gbogbo ogun tí wọ́n ti ń dojúkọ kí wọ́n tó dé ibẹ̀ lénìí. Bàbá, ẹ bá a sọ di pẹ̀tẹ́lẹ̀. Bàbá, ẹ bá a gbàkóso. Ah. Ní orúkọ Jésù Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bọ́dà Kọ́láwọlé, ibo ni mọ́mì yín wà?
Mọ́mì, wọ́n wà, àmọ́ mi ò mọ ibi tó wà.
Tí mo bá sọ fún yín wípé ìyá yín ti kú,
Ó ti ṣe kí lẹ wí?
bẹ́ẹ̀ ni. Ṣé ẹ̀yin mọ ìgbésẹ̀ tí ìyá yín gbé lé yín lórí? Kí ẹ lè dolówó, kí ẹ lè dọlọ́rọ̀, kí ẹ lè tẹ́gbẹ́. Ìyá yín fi ebi panú torí pé ó fẹ́ kẹ́yìn náà tó ẹgbẹ́, ó fẹ́ kẹ́yìn náà tọwọ́ bá pò kẹ́ máa mú nǹkan jáde. Àmọ́ ẹ̀yin tàpá sí i, ẹ̀yin ò mọ ìgbésẹ̀ tí ìyá yín gbé.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ìyá wa, Yorùbá ló lọ pẹ́ o.
Ojú ò ní tì yín, a máa ju yín ṣe o.
Àṣẹ wà.
Ẹ máa ráàánú gbà.
Àṣẹ, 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 àṣẹ.
Gbogbo ohun tẹ́ bá ń dáwọ́lé báyìí, a máa yọrí sí.
Àṣẹ wà.
Ẹ ṣé gan-an ni, ẹ ṣé. Ẹ̀yin tí mo bá yín sọ̀rọ̀ lórí fóònù yẹn, mo tó pè yín, nọ́mbà yín ò lọ.
Lọ lọ́ọ̀tọ́.
Ẹ mọ̀ pé mo ní mo fẹ́ wá rí yín náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ mi ò ní sú yín, tí yín náà ò ní sú Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ọmọ mi Kọ́láwọlé yẹn náà ni mo tún bá wà.
Ṣé ò sí?
Ẹ wò ó, kàwé débi téèyàn kàwé dé o, ṣùgbọ́n gbogbo ibi tó bá ń gbé páálí ẹ̀ dé báyìí, wọ́n ń gbà síṣẹ́. Kò sí òyìnbó tó lè sọ láyé yìí, kò sí ohun tó lè wí, wọn ò ní gbé ọmọ mi síṣẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ gbà mí, kẹ́ ràn mí lọ́wọ́. Mo wá sáàdì yín lẹ́ẹ̀kejì ni, ojú òde ní tí bó ṣe máa ríṣẹ́.
Ọ̀rọ̀ ìsúsí ní lálẹ́ buyọ̀ sí. Àmọ́ gbà ẹ̀jí sá lọ gbà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọ̀rúnmìlà, iwájú ọpọ́n ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmúlọ̀tún, ọlọ́kànràn lòsì, gbangba ìta òde ọ̀run, má fi bí fọ́rẹ́ o, má fi re fọ́ bí, má fòlòlò fọ̀hún. Ẹlẹ́rìí ìpín o, ó pitán lẹ́fẹ̀ẹ́, mo fẹ́ rí ọ, mo fẹ́ ọ̀fara mi. Òótọ́ ni ó sọ o, mo ní itọ́ ló ní o sọ ọ̀tọ́, itọ́ ló ní o sọ ọ̀tọ́, ire. Gbogbo ìyọnu ọmọ alábìbà, sùúrù bàbá ìwà, àgbà tó ṣe sùúrù ohun gbogbo ló ní ìyá wa. Ẹ ṣe sùúrù gidigidi o. Ṣé ẹ gbọ́n tí mo wí? Ẹ ṣe sùúrù gidigidi torí ọmọ tá à ń wí. Bó tilẹ̀ wò ó mọ, gbogbo kankan wálé ayé. Bẹ́ẹ̀ ni, bí kéèyàn ò ṣiṣẹ́ láàárọ̀ kó dọ̀sán kó parẹ́, kéèyàn ò ṣètò ọ̀sán kó dòru náà kó pójú kúnkúṣu, kó fọwọ́ ọ̀tún ṣiṣẹ́ báyìí kó fòsì máa dànù, kò ní láárí kankan.
Ẹ má bínú bàbá, ẹ jọ̀ọ́, ẹ má sọ mọ́. Kí lẹ fẹ́ bá mi ṣe? Kí ni ọ̀nà àbáyọ? Torí mo fẹ́ kó níláárí, mo dẹ̀ fẹ́ kó jẹ́ èèyàn.
Ohun tí mo rí ni ìyá wa kò yé yín ni pé àfàìmọ̀ kó má jẹ́ pé bí ó ṣe bá kú kọ́nu.
Ẹ kó bá má bàa bẹ́ẹ̀ kú ni mo ṣe wá. Ẹ jọ̀ọ́, ẹ má, ẹ jọ̀ọ́ bàbá mi, ojú ò ní tì yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà kúkú ti rí wípé abiyamọ ni mí. Ó ní mo ṣe wá sábà yín.
Lẹ́yìn Ọlọ́run ẹ̀yin ni mo tún gbẹ̀mí lé.
Ọ̀dà náà. Ah, kí láwa sí báyìí? Èmi ò tún wá bá yín bẹ fá báyìí. Ifá wà bẹ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà wà bolódùmarè, á wà wọ́rọ̀ kò fi sàdá.
Mo fẹ́ kọ́wọ́ ẹ̀ tẹ́.
Ìyá wa ẹ̀kọ́ ọ̀rọ̀ ọmọ.
Èmi nìyẹn bàbá mi.
Ibi awilade yẹn tẹ̀sí omi kó tún kígbe òtún mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì wá ní sí nǹkan ṣe.
Àṣẹ bàbá.
Gbogbo àlàyé tí mo fẹ́ ṣe yìí sára yín ọgbà. Kọ́láwọlé tí ó gbógo wálé ayé rè. Ẹ̀yin tẹ̀sí lógo tẹ́ lò tó kù lọ́jọ́ alẹ́ yín rèé. Ní báyìí, á gba ògo tó kù tẹ́ lò lọ́jọ́ alẹ́. Á gbà fún Kọ́láwọlé. Òun ó bàráyé gbé. Ṣé faramọ́?
Ah, bàbá mi, mo fara mọ́.
Ọ̀dà náà. Tá bá ti wá parí iṣẹ́ ìtàn. Àmọ́ ìkìlọ̀ kan tí bẹ́ẹ̀ bíbẹ̀ tó jẹ́ bí èèwọ̀. Ẹ gbọ́dọ̀ fira yín lẹ̀. Ẹ jọ máa wà papọ̀. Bẹ́ẹ̀ bá sì jọ wà papọ̀ sí tí ń tọ́jú yín, ńlọ́lá rẹ̀ ó máa bù àyà, ńlòkìkí rẹ̀ ó máa kàn. Àmọ́ tó bá wá dá lábàá nídàkejì ẹ̀wẹ̀ tó fìyà jẹ yín tẹ́ fi jáde láyé pínrín. Ìjó tán ìyá àlùfáà yanu o. Kẹ́tẹ́kẹ́tẹ́ kú ìsópin yóò wá bẹ̀rẹ̀ sí mú ìyá lójú pálí torí ògo yín ó padà sọ́dọ̀ yín lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tí mo ní fẹ́ ṣàlàyé rẹ̀ fún yín nù.
Ẹ ó dàbẹ̀ ṣe ṣàlàyé. Ìgbẹ́ tí ní má sọ fún kò ṣeé sọ, ṣùgbọ́n ṣe rí ọmọ mi tí mo bí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ dáadáa ni, kò fi mí ṣeré rárá, kò ń ṣe ọmọ tó lè fìyà jẹ mí, ó láàánú mi. Tí n bá ṣe ha lásán báyìí, ó máa ní màbí kí ló ṣe yín, kí ló ṣe yín, ṣé irú ọmọ náà ni ò wá yẹ kó wá jẹ́ èèyàn láyé? Òun ni kò sí wàhálà.
Ọ̀kárí ọ̀kárí ọ̀dà náà. Bàtà ọ̀jẹ́ fẹ́ lẹ́sẹ̀ lẹ̀. Ẹni abájáde là bá relé, ẹni ajá bá wà lájá bá lọ. Ajá fún èjì kókó ìwòrì tí ó tẹjúmọ́ lápò rẹ̀ gírígírí. Kíkọ́lá wọlé ó tẹjúmọ́ àyà rẹ̀ kó wòre lónìí o, kíyà rẹ̀ náà ó tẹjúmọ́ kó wo náà rí. Ọjà agbọ́n bá ta ní lóró rẹ̀ wú, ọjà agbọ́n kò bá ta ní lóró rẹ̀ fàgùkè.
Lójú mi, olùṣọ́, ah, olùṣọ́.
Ṣé rí ìyá yín, òun ni áńgẹ́lì tí Ọlọ́run bá rán sí yín. Ọ̀rọ̀ ọmọ ni ìyá yín ṣe nítorí pé ó fẹ́ kẹ́yìn náà kẹ́ di olówó. Ìyá yín ra ilé ayé gbé fún yín nítorí pé ó fẹ́ kí ẹ lówó, ó fẹ́ kí ẹ lọ́rọ̀. Gbogbo nǹkan tí ẹ kí ìyá yín jẹ nílé ayé, òun ló gbé fún yín. Àmọ́ ẹ̀yin ti ṣe kí ẹ̀yin ti tàpá sí, ẹ ti gbàgbé ibi tí ẹ ti ṣẹ̀ wá. Eléyìí náà á kọ́ àwọn ọkùnrin bíi tí ń lọ́gbọ́n. Àmọ́ o, kò sí nǹkan tí yóò ṣe ṣe níwájú Ọlọ́run ọba. Kò sí nǹkan tí yóò ṣe ṣe níwájú Jésù Kristi. Àmọ́ ohun tí ẹ máa ṣe nísìnyí ni pé ẹ máa gbìyànjú àti wá ẹni tí ó bá súnmọ́ yín bí iṣan ọrùn, bóyá ó lè mú yín lọ síbi tí wọ́n sin màmá yín sí. Ẹ máa gbìyànjú àti gbàdúrà bóyá Ọlọ́run ọba ó lè dáríjì yín, bóyá ẹ lè bá ìyọ́nú Ọlọ́run ọba pàdé ńbẹ̀. Ó dẹ̀ dá mi lójú wípé ní agbára Ọlọ́run ẹ máa bá ìyọ́nú Ọlọ́run ọba pàdé ńbẹ̀.
Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú wọn, ó ṣí ọ̀tọ̀ mọ̀nà pa. Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú wọn, ó ṣí ọ̀tọ̀ mọ̀nà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, màmá tó jìyà pọ̀ lórí rẹ̀, tó dìgbà tó yẹ kó jẹun ọmọ tó kẹ̀yìn sí, tó kẹ̀yìn sí.
Ah, wo àwọn ọ̀dà àti mo débẹ̀ tí mo béèrè. Aláwọn tí ẹran jẹ́ ẹni tó ń jórúkọ náà. Pé bóyá àwọn tán ti gbé bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tán ti kó lọ, pé àwọn ṣẹ̀ṣẹ̀ kó débẹ̀ ni, àwọn ọmọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, àwọn tí ẹ̀ gbọ́ rí.
Ṣé kò wá sí ẹni tó mọ Ike Olúwa àbúrò mi ni?
Kò sí o. According to nǹkan tó sọ, kò sẹ́ni tó mọ̀ rárá rárá.
Wọ́n lọ, wọ́n lọ, kí ni mo ṣe, kí ni ṣe mí?
Wo ọ̀rọ̀ yìí ti di bí wájú ò ṣe lọ. Ẹ̀yin á ṣe padà sí o. Á padà sọ́dọ̀ pásítọ̀ bá tí ń bọ̀.
Ṣàánú mi, ìyá mi.
Rẹ̀ màmá tó jìyà pọ̀ lórí rẹ̀ tó wá dìgbà Kó jẹun ọmọ tó kẹ̀yìn sí, tó kẹ̀yìn sí. Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, òṣì ni ó tọmọ náà pa.
Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, ó ṣì yóò tọmọ náà pa. Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, ó ṣì yóò tọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, màmá tó jìyà pọ̀ lórí rẹ̀, tó dìgbà tó yẹ kó jẹun ọmọ tó kẹ̀yìn sí, tó kẹ̀yìn sí. Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, ó ṣì yóò tọmọ náà pa.
Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, òṣì ni ó tọmọ náà pa. Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, òṣì ni ó tọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, màmá tó jìyà pọ̀ lórí rẹ̀, tó wá dìgbà tó yẹ kó jẹun